الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، ولا عاقبة للمتقين، ولا عدوان إلا على الظالمين. Adúpẹ́ fún Ọlọ́run, atọrọ àlékún ìkẹ́ àti ìgẹ̀ fún aṣáájú ẹ̀dá tí í ṣe Annabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run àti ọlá rẹ̀ tí ò ní tán láéláé, kọ́lọ́mbà ní ṣe fún Annabi wa Muhammad sallallahu alayhi wa sallam àti gbogbo àwọn ará ilé rẹ̀ àti gbogbo àwọn sàhábà rẹ̀ àti gbogbo àwọn ìyàwó rẹ̀ àti gbogbo ẹni tó bá rìn ní ìlànà rẹ̀ títí tí alqiyama Ọlọ́run ó fi dé. Ìlànà náà là ń bá lọ yìí. Ọlọ́run ọba mọ́ṣá ìfẹsẹ̀ gbogbo wa rinlẹ̀ ní ojú ọ̀nà yìí dáadáa jù báyìí lọ. Gbogbo ohun tí Ọlọ́run ọba ń béèrè lọ́wọ́ wa, tí ànábì júwe fún wa, tá à ń rí ṣe ní ojú ọ̀nà náà, Ọlọ́run dákun mọ́ṣá ìgbà lọ́wọ́ wa o. Gbogbo díẹ̀díẹ̀ tó kù tọ́lọ́run ò fẹ́, tánábì ò fẹ́, tí ń tọwọ́ wa jáde sójú ọ̀nà yìí, Ọlọ́run mọ́ṣá ìṣàforíjì fẹ́ nìkọ̀ọ̀kan wa ń bẹ̀ o. Ká tọrọ àforíjì ń bẹ̀ kọ́ pọ̀, káwa náà ó sì lẹ́mìí àti tètè yí padà ní kíákíá. Kọ́lọ́run ọba aláàánú tí ń tọ́ni sọ́nà, tí ń fi ní mọ̀nà, tí ń fi ẹsẹ̀ ẹni rinlẹ̀ sójú ọ̀nà, kọ́lọ́run kó fẹsẹ̀ wa rinlẹ̀ sójú ọ̀nà yìí o, títí tí a fi lọ pàdé Ọlọ́run. Gbogbo àwọn àfáà wa tí wọ́n ti lọ, tí wọ́n ṣiṣẹ́ yìí títí títí tí ikú fi dé bá wọn lẹ́nu ẹ̀, Ọlọ́run jẹ́ kálíkì ọmọ ọ̀dà fún wọn o. Àwọn bàbá wa Ṣítù Thani, àwọn bàbá wọn àtàwọn ìyá wọn àti gbogbo àwọn tó ti ṣáájú, àwọn bàbá wa Khalifa nílùú Sàkété, Ọlọ́run ọba o bá ní sàlìjánà láàyè wọn o. Torí àwọn bàbá wa Saifuddin Àríkọ́ṣe, Ọlọ́run ọba o bá ní sàlìjánà láàyè wọn o. Gbogbo ohun tí wọ́n wá filẹ̀ lẹ́rú lẹ́rù láwọn ọmọ, Ọlọ́run ọba dákun mọ́ bàkan nínú rẹ̀ jẹ́ o. Nínú rẹ̀ òun náà ni àǹfààní Sunna TV èyí tí à ń gbọ́ ní gbogbo ìgbà tá à ń wò yìí. Iṣẹ́ dáadáa tí àwọn ọmọ bàbá wa Saifuddin Àríkọ́ṣe tí wọ́n ń gbéṣe lára ẹ̀sìn Islam lẹ́yìn ikú bàbá wọn, ọ̀kan nú ẹ̀rí. Ọlọ́run ọba o, gbogbo àwọn ọmọ náà láti òkè títí délẹ̀, Ọlọ́run má bọ́lá wọn jẹ́, ó bá ní ṣàlékún ọlá wọn o. Kọ́ wa bá ní ṣàlékún ìkẹ́ àti ìgẹ̀ fún àwọn bàbá wọn ní alkiyama. Gbogbo àwọn àfáà tí wọ́n wá sórí ìkànnì yìí láti wá jíṣẹ́ Ọlọ́run, láti wá sọ̀rọ̀ Ọlọ́run, Ọlọ́run má dààmú wọn, má yẹ̀yẹ́ wọn, má dojú tì wọ́n o. Gbogbo àyíká yìí tẹ́nìkọ̀ọ̀kan ti ń kó wá, iṣẹ́ Ọlọ́run lálọ, iṣẹ́ Ọlọ́run lábọ̀, Ọlọ́run jẹ́ ọmọ bẹ́ẹ̀ lórí ẹnì kọ̀ọ̀kan wa. Aṣàdúrà fún àwọn bàbá wa Mudiru Markaz Dr. Abdulhamid Shitu Thani àti àwọn wakilu Markaz Dr. Abdulrahim Shitu Thani, tí Ọlọ́run lò wọ́n ní sábàbí ọ̀pọ̀lọpọ̀ fún ìtẹ̀síwájú iṣẹ́ yìí. Ọlọ́run má padà lẹ́yìn ẹnì kọ̀ọ̀kan wọn o. Bẹ́ẹ̀ ni àwa ṣàdúrà fún gbogbo ẹ̀yin mùsùlùmí tẹ́ ń gbọ́ wa, tẹ́ ń wò wá. Ọlọ́run ọba dákun má dààmú ẹ̀yin náà, má dojú tì yín, má padà lẹ́yìn yín, fàlùbáríkà síṣẹ́ yín, gbàrún yín, gba tiwa náà, gbàwẹ̀ wa, gba sàrà wa, gba náfìlà wa. Oríire tí ń bẹ nínú oṣù Zulhijja tá ń bá lọ yìí, Ọlọ́run ọba ò jẹ́ kí oríire yìí jẹ́ kó bá gbogbo wa kalẹ̀, insha Allah. Ọjọ́ náà ti ń lọ díẹ̀ díẹ̀ díẹ̀. Òní ni a ti ń wà ní ọjọ́ keje nínú oṣù Zulhijja. Lágbára Ọlọ́run, ọ̀la mẹkúrẹ́dì yóò máa jẹ́ ọjọ́ kẹjọ tí gbogbo àwọn alálàájì wọn máa darí sí Mínà. Ọ̀túnla ní ọjọ́ kẹsàn-án tí ń ṣe ọjọ́ Àlàmísì, tí ń ṣe ọjọ́ Àràfá. Gbogbo àdúrà tí ń bẹ ní ọjọ́ náà àtàwẹ̀ ọjọ́ náà, Ọlọ́mọṣà ṣe ní rọrùn fẹ́ ní kọ̀ọ̀kan wa. Tá a bá ti wá ṣe é, kọ́lọ́wọ́n dákun kó gbà lọ́wọ́ gbogbo wa o, insha Allah. Àkọlé wáàsí àti ìtají àtọ̀rọ̀ Ọlọ́run èyí tí àwọn àfáà ní ká dá sí nínú prógrámù tòní, òun náà ni bá a ti dú ẹran, bá a ti dú ẹran. Ìran ẹran dúdú mélòó ní ń bẹ? Orí ìṣesí o ló yẹ kẹ́ni tí ó du ọ wà. Kí la á fi du ẹran náà? Báwo la á ti du? Ibo ló yẹ ká du lára ẹran? Ẹni tó fẹ́ du, kí ló yẹ ká rí lára ẹ̀ tí eléyìí ó fi ṣe déédéé mọ́ lánàá Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam? Àkọ́kọ́ bẹ́ẹ̀, eléyìí ó ní àyè rẹ̀ nínú fíkìú lọ́dọ̀ àwọn àfáà nínú tírà. Eléyìí ni báàbù zaka. Báàbù zaka òun wá yàtọ̀ sí báàbù zakat. Méjèèjì, ọ̀kan jẹ́ za, ọ̀kan jẹ́ za. Èyí tó jẹ́ za òun ni towó, àmọ́ èyí tó jẹ́ za òun ni ti ẹran dúdú. Ìdí nù tó fi já sí pé níbi ká pe kéwú, a gbẹ́dọ̀ gbìyànjú àwa olùkọ́ tá à ń kọ́ àwọn ọmọ ní kéwú ńlé kéwú, a gbẹ́dọ̀ gbìyànjú kí wọ́n mọ ìyàtọ̀ láàrin àràfí dáadáa. Torí ẹni tí wọ́n bá sọ fún pé báàbù zaka àtẹni tí wọ́n sọ fún pé báàbù zaka, bí kò bá pàdé àfáà tó dáa láti ìpìlẹ̀ kéwú, nǹkan kan náà ni ó kọ fún méjèèjì, tí ì sì ṣe nǹkan kan náà. Ńgbà tó ti kọ zai, ó ti ń júwe nǹkan míì. Ẹni bá sì kọ za, òun náà ti ń júwe nǹkan míì. Èyí tó jẹ́ za, ra, za, òun ló ń ṣiṣẹ́ fún owó. Àmọ́ èyí tí ń jẹ́ za tí ń tẹ̀lé dáàlì lẹ́yìn, òun ní ń ṣiṣẹ́ fún nǹkan tá a fẹ́ dù ó. Ọ̀dà kí wá ní tàrífù zaka? Ẹ̀rí tí ń jẹ́ zaka yìí, òun náà ni lọ́dọ̀ àwọn àfa onílọ́gà tàmáàmù ṣẹ́yì, kí nǹkan ó dé ògóńgó, kí nǹkan ó dé àyè tó yẹ, kí nǹkan ó débi tí nǹkan ti ń pé. Òun ni ìtumọ̀ àzàká lọ́dọ̀ àwọn àfa onílọ́gà. Ṣùgbọ́n lọ́dọ̀ àwọn àfa oníṣẹ̀ríà, òun náà ni zabu hayawan makuduru alayhi biqat'i hulkum wa mari. Ìyìn tí ń jẹ́ zaka lọ́dọ̀ àwọn àfa oníṣẹ̀ríà, òun náà ni ká dú ẹran èyí tá a lágbára láti lè mú, torí gbogbo ẹran kọ́ lèèyàn lágbára láti lè mú o. Àwọn ẹran mi ń bẹ èèyàn lágbára láti lè mú. Tá a bá lágbára láti lè mú, bóòlà á ti dúró wọn á sọ. Ṣùgbọ́n ẹran tá a lágbára láti lè mú, bí ẹran àgbò, agbára wa mú un tá a mú un mọ́lẹ̀. Màálù, agbára wa mú un tá a mú un tá a gbé sùn lẹ̀ tá a wà dù. Dhabu hayawan, ká du ẹran makduru alayhi, èyí tá a lágbára láti lè mú tá a gbé sùn lẹ̀ báyìí tá a fi dù. Ọ̀dà báwo láti wá dúró? Bìkọ́sí hulkum, kárí wípé ọbẹ̀ ni a fi gé ní ọrùn dáadáa. Wọ̀mọ̀rí, bẹ́ẹ̀ ni okùn méjì tí ń bẹ ní ọrùn rẹ̀. Hulkum, ibi tó ń jẹ ń gbà lọ, tó ń gbà lọ. Mẹ̀rí, ibi tí atẹ́gùn ń gbà lọ tí ń gbà bọ̀. Bá a bá ti lè gé méjèèjì papọ̀ o, a ti ṣe kí ni o, a ti ṣe zábùhù rẹ̀, a ti dù ú. Ọ̀dà nínú ṣẹ̀ríà, ìpele mẹ́ta ni: zábùhù ń bẹ, náhàrù ń bẹ, akérù ń bẹ. Náhàrù yìí Òun ni yakunu fi nahariha mimma yali sadr. Irú ràkúnmí tí máa gùn tí sì máa lọ́rùn tó gùn, irú rẹ̀ ò ṣe é dú. A lè dú lọ́bẹ bá a ti dú ẹran báyìí. A ṣe náhàrú rẹ̀ ni, àágùn ni. Bá a bá fẹ́ wá gún òkè gbáàyà rẹ̀ díẹ̀, ó já sí pé láti bí orí rẹ̀ á sọ̀kalẹ̀ gbogbo ọrùn yẹn pátápátá, yóò máa kù díẹ̀ tá a fi débi gbáàyà rẹ̀. Ibẹ̀ òun láti ṣe kíni, ibẹ̀ òun láti gùn. Lọ́lọ́run fi sọ nínú Al-Qur'ani pé fasalli li rabbika wanhar, lọ kírun fún Ọlọ́run ọba rẹ o, kó o sì gún ẹran rẹ. Ìyẹn ni pé ràkúnmí ni ànábì pa ní ọjọ́ náà. A ṣe náhárù ràkúnmí ni pẹ̀lú ìgún níbi ìsàlẹ̀ ọrùn rẹ̀ tí ó máa kù díẹ̀ tó kan igbá àyà, ibẹ̀ òun ni náhárù ń bẹ. Ṣùgbọ́n tó bá jẹ́ zabuhu, tá a bá fẹ́ dú dúdú, òun ni min nihayati raqabatiha asfalu ras. Dúdú òun ni bá a bá ti lè gbé orí kò, bórí bá ti kò ń bẹ̀ lẹ́ẹ̀kan náà, ìyìn tọkàn ibi tí ọrùn ti ń bẹ̀rẹ̀ nì, ibẹ̀ là á ti dù, ibẹ̀ ni zabuhu ń bẹ̀. Ó jẹ́ sí pé azabuhu ba'da ra'as mubasharatan, á du ẹran nígbà tá a bá ti lè ka orí kò ń bẹ̀, ọrùn lọ́kàn lẹ́ẹ̀kan náà tá a dù. Ọ̀dà bá a bá fẹ́ ṣe náhàrù ńkọ́ o, náhàrù nígbà tí gbogbo ọrùn yẹn bá sọ̀kalẹ̀ kó tó di ibi tá a kan igbá àyà, ibẹ̀ láti ṣe náhàrù, ibẹ̀ láti gun agun ni. Ọ̀dà o, àlàákìrù ńkọ́, àlàákìrù òun náà ni tazkiyatul mumtani, alijamalu sharida àbí alibulil mutawahisha. Àwọn eléyìí, àwọn náà ni ẹran tá a fẹ́ pa tó jámọ́ni lọ́wọ́, tá a wá ń lé, tá a ń sáré kó má bàa bọ́, kó má bàa wọgbó lọ. Irú eléhùn ni a lè dú o, ẹ kọ́kọ́ rí i pé ààrin múná. Irú eléhùn ni a lè gún níbi ọrùn o, torí pé àtẹ kọ́kọ́ rí i, ajá sí pé ọ̀tún ọmọ ju egi, òsì ọmọ ju àdá, kọ́dà a lè rẹ́ lómi gan tí ó yìnbọn. Kásárì wípé bisimilayi ti ṣáájú irú eléhùn ni ká tó ṣe eléhùn ni akérò nù. Ọjà sí pé ọ̀nà tá à ń gbà pa nǹkan nínú Islam, ọ̀nà mẹ́ta náà ni. A lè ṣe zabuhu rẹ̀, a lè ṣe náhàrù rẹ̀, a sì lè ṣe akérò rẹ̀. Ṣẹ̀rí àwa jẹ́ ó yé wa wípé èyí tí wọ́n fẹ́ ṣe náhàrù, bágbára zabuhu bá wà, fa ahlan wa sahlan. Èyí tí wọ́n fẹ́ ṣe zabuhu, bágbára náhàrù bá wà, fa ahlan wa sahlan. Èyí tí wọ́n fẹ́ ṣe akérò rẹ̀, eléyẹn ní kò rọrùn. Ìzán yajuzu zabuhu ma yunhar wa yajuzu naharu ma yudhbah. Tá a bá ti wá kó nípele ń kọ́ o, ẹ rí ká du ẹran nínú Islam, òun ní sọ ẹran di halali jíjẹ. Gbogbo ẹran tí bá ń bẹ ńlẹ̀ tí wọn ò bá ti rí dú pẹ̀lú orúkọ Ọlọ́run, kò di jíjẹ o, haramu ni o, ṣẹ̀rí akọ o, ẹ má jẹ o, ó ti di mẹ́yìíta. Hurrimat alaykumul mayta. Ọlọ́run ọba àlekè ọlá sì ti kọ̀ fún ni wípé ẹ má jẹ, ẹ gbẹ́dọ̀ jẹ òkú ńbete ni, torí pé wọn ò pa pẹ̀lú orúkọ Ọlọ́run. Allahu akbar. Àsìkò tá à ń dojú kọ yìí, òun náà ni àsìkò tí àwa mùsùlùmí máa pa ẹran púpọ̀. À ń fi eléyìí fi kí làákàyè àwọn elétò lórí Sunna TV tí wọ́n ń to ìyìntọ́ papọ̀ mọ́ àsìkò kọ̀ọ̀kan fáwa mùsùlùmí, kí ọjọ́ náà tó tó, ká ti mú ẹ̀kọ́ bẹ́ẹ̀, ká ti mú wáàsí bẹ́ẹ̀. Wọ́n wá kẹ́yìn náà tẹ́ ń gbọ́ lásìkò yìí, mú kí n kú oríire. Torí ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí ní gbogbo ohun tá à ń wí yóò yé. Àǹfààní wá rèé, láǹfààní ńlá tó tóbi tí ó yẹ ká fi ṣeré. Nídìí eléyìí La yubahu shay min al-hayawan al-maqduru alayhi bighairi zaka. Àfàyè gbà ṣẹ̀rí akọ, ẹ gbẹ́dọ̀ jẹ́, ẹ gbẹ́dọ̀ lọ́wọ́ sí gbogbo ẹran tí wọn ò bá ti forúkọ Ọlọ́run fi pa, ó ti dòkú mbete nu wọn. Nítorí pé Ọlọ́run ọba àlékè ọlá sọ fún wa ní Al-Qur'ani pé hurrimat alaykumul mayta, gbogbo ẹran tí wọn ò bá ti forúkọ Ọlọ́run fi pa, ó ti dòkú mbete nu, ẹ má jẹ. Àyàfi àwọn ọ̀kọ̀ọ̀kan tí sẹ̀rí àdá sí, bí ẹja àtàwọn kìrìkè láwọn kòkòrò kọ̀ọ̀kan nínú ẹ̀ ní àwọn jarat. Torí pé Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam ó sọ fún wa wípé Ọlọ́wọ́n ọba àlékè ọlá o, pẹ̀lú kẹ́rẹ̀ àti àánú rẹ̀, ahalla uhilla lana maytatani wa daman, wọ́n ṣe nǹkan méjì ní halali fún yín, wọ́n sì ṣe nǹkan méjì ní èèwọ̀ fún yín tẹ́ gbọ́dọ̀ jẹ. Nínú in tó jẹ́ sí pé òkú ńbete nì tí wọ́n ṣe ní halali fún yín tẹ́ ẹ lè jẹ, nínú ẹ̀ ní ẹja. Ẹja bá kú sáàlẹ̀ odò tí wọ́n bá mú, ó ṣe é jẹ. Gbogbo ẹja tá ń rà láwọn poissonnerie, àwọn náà rí bí ti rí, a nídìí láti dù tòkútòkú ẹ̀ ká jẹ́, ṣẹ̀rín àfọwọ́sí bẹ́ẹ̀. Uhilla lana maytatan wadaman, bẹ́ẹ̀ náà ni ìran ẹ̀jẹ̀ méjì nínú tí ń bẹ nínú irinṣẹ́ ara lára ẹran tá a bá pa. A rí àwọn nǹkan bẹ̀ tó yẹ pé kìkìdá ẹ̀jẹ̀ ni, alikabd ọ̀tọ̀hál, kábìdì tí ń bẹ nínú ẹran gbà tá a bá pa ẹran, a rí inú rẹ̀ tí wọ́n bá ń kó àwọn nǹkan inú rẹ̀ jáde tó jẹ́ sí pé kìkìdá ẹ̀jẹ̀ báyìí ni, tí wọ́n bá ti sè é tí gbogbo rẹ̀ ó dìpọ̀ báyìí. Àwọn eléyìí ẹ̀jẹ̀ ni, ṣùgbọ́n ṣẹ̀rí àfààyè ńlẹ̀ wípé ẹ̀jẹ̀. Nídìí eléyìí, ká dú ẹran nínú ṣẹ̀ríà, òun ní sọ ẹran di halali fún ni o. Ọ̀dà ẹni tí ó pa ẹran, kí ló yẹ ká rí? Kí ni àwọn ṣùrùt, àwọn òfin tó yẹ ká rí lára ẹ̀? Alákọ̀ọ́kọ́ o, ahliyatul muzakki, ẹni tó fẹ́ dú ẹran yìí, ká rí wípé ẹni tó jẹ́ mùsùlùmí ni, aqilan, tó sì ní làákàyè. Kò pọn dandan kó bàlágà, tó bá ti lágbára láti lè du, kò pọn dandan kó bàlágà. Ó lè má ti lọ́dún 15, ó lè má ti ní 20 ans, ó lè má ti ní 18 ans, but sọ lágbára láti du, ṣebí mùsùlùmí ni, ó sì ní làákàyè, fa ahlan wa sahlan. Làwọn afáàfin sọ wípé yajuzu tazkiyatul waladu saghir idha wa'a dhalik, bàbá ní làákàyè rẹ̀ tó lágbára láti lè ṣe é. Àwọn àfáà níbẹ̀ ni wọ́n jẹ́ òye wa yí pé mùsùlùmí òun ni kó du ẹran o. Bákan náà, wal mar'a karrajul fi dhabh, obìnrin náà lè du ẹran tó bá dijọ́ ọdún léyá. Obìnrin tó bá láya ẹ̀, ó lè du ẹran rẹ̀, kò sí láì fi ń bẹ̀. Wala yushtaratu tahara, wọn á sì pẹ́ dandan wípé bóyá kọ́ mọ́ àbí kọ́ mọ́ mọ́ àbí bákan, ó lè máa ṣe nǹkan oṣù lọ́wọ́, kò sí láì fi ń bẹ̀. Bọ́ bá láyà láti lè du ẹran níjọ́ ọdún, kóun náà kó du. Ṣẹ̀rí akọ̀ fún ni o, ẹni tí ó bá du ẹran kò gbọ́dọ̀ jẹ́ni tó mutí lọ́wọ́ tó ti ń dààmú rẹ̀ lórí o. Ṣẹ̀rí akọ̀ fún ni o wípé a fàyè gba ẹni tó ti tí gángangan ti ń ṣe ọpọlọ rẹ̀ kó wá lọ du ẹran o. Bákan náà, ṣẹ̀rí akọ̀ fún ni wípé babaláwo, baba onífá, àwọn kọ́ ni kí wọ́n du ẹran ọdún iléyá fún ni o.
Àbẹ́ni tó ti jáde kó nínú Islam, tó ti fi Islam lẹ̀, ṣẹ̀ríà kọ̀ fún ni pé àwọn eléyìí wọn gbọ́dọ̀ dú ẹran o. Mùsùlùmí òun ni kó dú ẹran, kó sì jẹ́ni tí làákàyè ń bẹ lára rẹ̀ dáadáa. Ọmọ kékeré lè du tó bá ní mímọ̀ rẹ̀, obìnrin lè du tó bá ní mímọ̀ rẹ̀ láti du ẹran níjọ́ ọdún. Àkọ́kọ́ òfin tá a gbọ́dọ̀ ṣọ́ lára ẹran tá a bá pa níjọ́ ọdún nù. Ẹlẹ́kejì, fún yín tá a fi pa ẹran náà, àlàálà àlàálà, irinṣẹ́ ò la fẹ́ lò? Èyí tó gbajúmọ̀ jù lọ́dọ̀ wa ń bì, òun náà ni àwọn ọ̀bẹ. Fatubahu zaka bikulli muhaddadin, kárí wípé àdá ọ̀bẹ tó mú, idà tó mú, ìtẹnu rẹ̀ mú dáadáa tó lè ṣe fi gé nǹkan hàù lẹ́ẹ̀kan náà. Kọ́dà àwọn àfáà wọ́n sọ̀rọ̀ tọ́pọ̀ nínú tírà níbẹ̀ pé gbogbo ohun tá a bá mọ̀ wípé bá a bá ti gbé e sí ní ọrùn, yóò yọ, yóò gé ọ̀nà fún ni, yóò sì gé àwọn iṣan tí ń bẹ níbẹ̀. Bá a bá ti rí bẹ́ẹ̀, ká fi ṣe. Ṣùgbọ́n o, àwọn àfáà kọ̀ o wípé èèyàn gbọ́dọ̀ wá lọ rí bí egungun tẹnu rẹ̀ mú kó wá sọ pé egungun lòun ò fi ṣe. Rárá, ká wá ohun tí ó mú dáadáa. Ọ̀bẹ ló sì gbajúmọ̀ jù lọ́dọ̀ wa ń bí. Ká lo ọ̀bẹ. Àwọn ẹlòmíì wọ́n ní ìjà lè lo ìgò, kárí ìgò tẹnu rẹ̀ mú dáadáa tá a fi gún, tá a fi yá báyìí. Ṣẹ̀ríà ní nígbà tí ọ̀bẹ bá ti ń bẹ ńlẹ̀, ẹ jẹ́ ká lo ọ̀bẹ. Bẹ́ẹ̀ bá lo ìgò náà, kò sí láìfi o, ṣùgbọ́n ìgò ni yóò fún ẹni tó fẹ́ ṣe, yóò fún ní wàhálà, yóò sì fún ẹranko yẹn pàápàá ní ìdààmú. Àwọn àfáà wọ́n jẹ́ ó yé wa wípé ǹjẹ́ ẹni tí èékánná bá ń bẹ lọ́wọ́ rẹ̀, tí èékánná rẹ̀ gùn dáadáa, ǹjẹ́ ó lè fi èékánná rẹ̀ fi kọ́ ọ lọ́rùn láti fi sọ wípé òun dù? Àwọn ṣẹ̀ríà kọ̀ o, ká má lo èékánná, ká má lo ẹyin, ẹja wọ́ ọ̀bẹ tó mú dáadáa ká fi gé e. Ọ̀dà ẹni tó fẹ́ dú ẹran, ó gbọ́dọ̀ jẹ́ mùsùlùmí, ó sì gbọ́dọ̀ ní làákàyè. Ìyìn tí ó fi dú ẹran náà, ó gbọ́dọ̀ jẹ́ ọ̀bẹ tó mú dáadáa àbí idà tá a rí wípé ẹnu rẹ̀ ó ṣe dáadáa. Àwọn àfáà wa béèrè lọ́wọ́ ara wọn wípé ǹjẹ́ tá a bá rí machine tó yẹ pé tí wọ́n bá kí nǹkan sínú ẹ̀, ó lè máa gé ọrùn ẹ̀ pok pok pok, ǹjẹ́ a lè lò ó? Àwọn àfáà ò fọwọ́ sí. Àwọn àfáà ní kò dáa, pé ọwọ́ ni ká lò, ọ̀bẹ ni ká lò. Ló fà ló fi jẹ́ sí pé títí lọ́ọ́ dé Mọ́kà, gbogbo àwọn ẹran tí wọ́n máa ń pa ní Mínà, wọ́n ní àwọn àfáà ń bẹ àtàwọn onímọ̀ ń bẹ tó yẹ sí pé àwọn ni wọ́n máa du àwọn ẹran tí wọn ò fi máṣíìnì fi ṣe kíni, tí wọn ò fi máṣíìnì fi gba ẹ̀mí wọn. Ẹlẹ́kẹta nínú òfin tá a gbọ́dọ̀ kíyèsí, òun náà ni wípé o ẹni tó fẹ́ du ẹran yìí, alhulkum, òun náà ni huwa majra nafas, ibi tí atẹ́gùn ẹ̀mí ó ń gbà jáde, òun ni hulkum. Al-Qur'an sọ pé hatta idha balagati ruhul hulkum, nígbà tí a bá ṣetán láti gba ẹ̀mí, tí ẹ̀mí bá rìn títí lọ́ọ́ dé ọ̀nà fún gògóńgò ibi tí ẹ̀mí ń gbà jáde nì, kárí wípé a gé ibẹ̀ fún ẹran náà. Wal-mari, òun ni majra ta'am wa sharab, ibi tí oúnjẹ ń gbà, òun ni mariu ní esophage. Nǹkan bẹ tí wọ́n ń pè níléèwé ní esophage tí ń bẹ ní ọ̀nà fún báyìí, ibẹ̀ òun ni tó ń jẹ. So a wà rí èyí tó jẹ́ ti Ibi tó jẹ́ ti mímí, tatẹ́gùn ń gbà lọ, tatẹ́gùn ń gbà bọ̀, èyí ń ló ń ẹgbẹ́ ra wọn náà báyìí ni méjèèjì jọ wà. Iṣan ni tatẹ́gùn nì, àmọ́ tó ń jẹ nì òun fẹ̀ díẹ̀ báyìí. Níbẹ̀ ni bá a bá ń jẹun, ẹ rí i pé béèyàn bá ń jẹun, tó bá fẹ́ mi oúnjẹ kò ní mí, àbí téèyàn bá fẹ́ mi tọ́ tí ń bẹ lẹ́nu èèyàn, èèyàn ò ní lè mí, nítorí pé àyè kan náà ni kárẹ́fù kékeré kan ń bẹ ńbẹ̀ tí wọ́n ń pè ní pharynx. Kárẹ́fù yìí, ibẹ̀ ni àtàtẹ́gùn àtóúnjẹ ni wọ́n ti ń pàdé. Lọ́fà ló fi já sí pé béèyàn bá ń jẹun kò gbọ́dọ̀ sọ̀rọ̀, tí ó bá síbẹ̀ tó bá ṣe mistake, ráìsì ọgbà mú rẹ̀ jáde, torí pé oúnjẹ yẹn ti dé kàrẹ́fù. Tó bá dé kàrẹ́fù, bí ó bá ṣàkíyèsí, oúnjẹ nìyọ́ gbà mú rẹ̀ jáde, yóò kó sí ọ̀nà àtẹ́gùn. Lọ́fà ló fi já sí pé bá a bá fẹ́ wá dú ẹran o, kárí wípé okùn tí ń gbé atẹ́gùn àti àyè tó ń jẹ ń gbà, kárí wípé a gé méjèèjì. Bá a bá ti rí méjèèjì gé, ẹran ti ṣe kíni o, ẹran ti pa, ẹran ti dú. Àwọn àfáà tún jẹ́ ó yé wa wípé iṣan méjì, okùn méjì tún bẹ tí wọ́n pè ní wadijan, alhulkum walmari walwadijan. Kárí pé mẹ́tẹ̀ẹ̀ta yẹn la gé. Wadijan yẹn òun ni okùn iṣan tẹ́ẹ́rẹ́ méjì tí máa ń ṣẹ́kù lẹ́ni pé tí wọ́n bá dú ẹran báyìí, okùn ní méjèèjì aṣẹ́kù ní ẹ̀gbẹ̀gbẹ́ báyìí. Òun ni kárí wípé a tún gé eléhùn náà fi kún kó máa jẹ́ mẹ́ta. Ó jẹ́ sí pé nǹkan mélòó là á gé lọ́rùn ẹran tá a fẹ́ dú? Á gé hùlùkùmù rẹ̀, ibi tí atẹ́gùn ẹ̀mí ń gbà jáde. Á gé mẹ́rí rẹ̀, ibi tí oúnjẹ tí ń jẹ tí ń gbà lọ sàlẹ̀. Bákan náà á tún gé wọ̀dìjàn, òun ni iṣan méjì tó kọ̀nẹ́tì orí mọ́ ọrùn. Ìntàdù lára ẹran. Ẹ ò rí ṣùrùtù ẹlẹ́kẹ̀rin àti sọ ti muslim, ó gbọ́dọ̀ jẹ́ muslim kó sì jẹ́ akil. Ìyìn tó fẹ́ fi pa ẹran yìí, a gbọ́dọ̀ rí wípé kó jẹ́ nǹkan tí ó jẹ́ nǹkan tó mú dáadáa. Bákan náà ẹran tó fẹ́ pa, kí ni nǹkan tó gbọ́dọ̀ gé lára ẹ̀, àti ṣàlàyé ẹ̀. Ẹlẹ́kẹ̀rin bẹ́ẹ̀ òun náà ni an yakula inda dhabh bismillah. Káwá rí wípé kó tó dibi tí yóò du ẹran yìí o, ó gbọ́dọ̀ ṣe kí ni? Ó gbọ́dọ̀ pe orúkọ Ọlọ́run, ó gbọ́dọ̀ pe orúkọ Ọlọ́run. Àwọn àáfàá jẹ́ ó yé wa wípé àdìsí ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam àtọ̀rọ̀ Ọlọ́run tí Ọlọ́run sọ ní Al-Qur'ani wípé wala ta'kulu mimma lam yudhkar ismullahi alayhi wa innahu lafisk. Ẹ gbọ́dọ̀ jẹ o, wala ta'kulu, ẹ gbọ́dọ̀ jẹ mimma lam yudhkar ismullahi alayhi, ẹ gbọ́dọ̀ jẹ gbogbo oúnjẹ tí wọn ò bá ti porúkọ Ọlọ́run sí, gbogbo ẹran tí wọn ò porúkọ Ọlọ́run sí kí wọ́n tó pa, ẹ má jẹ o. Wa innahu lafiskun, torí wípé irú ẹran bẹ́ẹ̀ ó ti di ẹ̀gbin, irú ẹran bẹ́ẹ̀ ó ti di ntẹ́ ẹ gbọ́dọ̀ yà sí. Àwọn àáfàá tún jẹ́ ó yé wa wípé kẹlòmíì máa mú orúkọ Ọlọ́run míì sí ààyè Allah, kó wá sọ pé bismil khalik, bismil khalik, nítorí pé kí ni o, láfúzù khalik tó ń wíwù, láfúzù gbólóhùn tó fẹ̀ ni, gbólóhùn tó tóbi ni. Èyí tó dáa jù náà ni wípé kó sọ wípé bismillah. Ọ̀dà ǹjẹ́ tá a bá wá pe gbólóhùn yìí tí a fi lárúbáwá fi sọ, àwọn àfáàní kò sí láìfí pẹ̀lú orúkọ Ọlọ́run làá fi dú ẹran yìí, àwọn àfáàní kò sí láìfí ń bẹ́ẹ̀. Àmọ́ nígbà tó bá lè sọ bismillah, kó sọ bismillah, èyí náà èyí ló dáa jù. Ṣùgbọ́n tó bá sọ pẹ̀lú gbólóhùn tí kìí ṣe àrọ̀bíyà, kò sí láìfí ń bẹ o.
Àwọn àfáà wa jẹ́ ó yé wa wípé tẹ́nìkan bá wá gbàgbé tí ò dárúkọ Ọlọ́run nígbà tí ń dú ẹran náà, ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà wa nínú fíkíù lọ́dọ̀ àwọn mọ́síàbí Hanabila, wọ́n lọ́rọ̀ yẹn ni o, ọ̀rọ̀ yẹn ni ká dárúkọ Ọlọ́run. Tó bá mọ̀ọ́mọ̀, tó bá filẹ̀, tó bá fi dú ẹran, ẹran ó di èèwọ̀ ní tá a gbọ́dọ̀ jẹ. Ọjà sí pé ká porúkọ Ọlọ́run nígbà tá a bá fẹ́ pa á, òun ló dáa jù, òun náà ni ó sì sọ ẹran yìí di ẹ̀tọ́ fún wa láti jẹ. Ọ̀dọ̀wọ́ ẹnìkọ̀ọ̀kan wọ̀, ọ̀dọ̀wọ́ ẹnìkọ̀ọ̀kan wọ̀ o. Tó bá wá gbàgbé tí ó rántí ṣe bísímìlá, tó sì jẹ́ mùsùlùmí ni, mùsùlùmí ni, ìgbàgbé ló mú un ní òfin rántí ṣe bísímìlá àbí ìkánjú. Ṣẹ̀ríà sọ fún wa lórí hadith Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam wípé dhabihatul Muslim halal wa in lam yusam, wa in lam yusam idha lam yata'ammad, tí kìí bá í ṣe pé ọmọ ọmọ ni ò fi dárúkọ Ọlọ́run, tó bá fi gbàgbé sí tó ti wá dùn tó wá rí pé ah, mi ò dárúkọ Ọlọ́run, ṣẹ̀ríà ní a sọ fún wípé ẹran rẹ̀ sì ń jẹ́ halali nítorí pé mùsùlùmí ni ọ́, ìgbàgbé ló ṣe é. Bá ọ bá rántí, ó lè ṣe gẹ́gẹ́ bó ṣe yẹ. Ọlọ́run mọ́sá àgbà fẹ́ nìkọ̀ọ̀kan wa o. A tún máa tẹ̀síwájú. Subhanallah wa bihamdihi subhanallah il-azim.
Warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Bismillah rahman rahim. Adúpẹ́ fún Ọlọ́run ọba tí ó kà wá kún àwọn mùsùlùmí tí wọ́n ń bẹ láyé, tí wọ́n sì ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Abẹ́ Ọlọ́run kí Ọlọ́run ọba àlékè ọlá kó jẹ́ kí ọdún tí ń bọ̀ wáyìí kó bá wa láyé, kó bá wa láàyè, kó sì bá wa láàyè dáadáa. Kọ́lọ́run wá jẹ́ ká ṣe ọ̀pọ̀lọpọ̀ rẹ̀. Gẹ́gẹ́ bí àlàyé èyí tí à ń bá lọ nípa báwo là á ti dú ẹran, kí ní ń jẹ́ ẹran dúdú àti ṣàlàyé ẹ̀, kí làwọn òfin tó so papọ̀ mọ́, à ń ka àwọn òfin yẹn lọ lọ́wọ́. A dé ibi tí wọ́n ti sọ fún wa wípé ká dárúkọ Ọlọ́run sórí ẹran tá a fẹ́ dú kó tó dibi tá a du orúkọ Ọlọ́run ní ká fi du o, ká má forúkọ nǹkan míì ká fi du o. Kódà ṣẹ̀ríà gbà wá láyè wípé ẹni tí ò bá lè sọ Lárúbáwá rẹ̀ kó sọ Yorùbá rẹ̀, àmọ́ Alhamdulillah Lárúbáwá rẹ̀ náà ò lè bismillah pẹ̀lú orúkọ Ọlọ́run, bismillah pẹ̀lú orúkọ Ọlọ́run. Ọ̀dà mùsùlùmí kan wá dú ẹran léyìí tó gbàgbé láti ṣe bismillah, ṣẹ́ran ni ọgbà jíjẹ àbí ọgbà jíjẹ? Hadisi Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam ó sọ fún wa wípé ẹran ni ẹran halali ni, halali ni. Tí mùsùlùmí bá gbàgbé tí ó ṣe bismillah tó fi du ẹran náà, ó ṣẹ̀tọ́, a lè jẹ. Àmọ́ tó bá mọ̀ọ́mọ̀ tí ò fi ṣe ẹran ni ó di èèwọ̀ o, ẹran ni ó di èèwọ̀. Àwọn àfáà wa bi àwọn léèrè wípé ǹjẹ́ a tún lè fi Allahu Akbar fi kún pé bisimilahi Allahu Akbar? Wọ́n ní kò sí láì fi ń bẹ̀ nínú sunna ni Ká sọ yìí pé bismillah wallahu akbar, ká fi du ẹran náà. Ọ̀dà, ǹjẹ́ a lè ṣe bismillah Allahu akbar ká tó wá gbọ́n àsàlátù sí ẹnu orúkọ yìí? Ṣẹ̀ríà ò fọwọ́ sí báwọn pé ká ṣe bismillah Allahu akbar Allahumma salli ala Muhammad lórí ẹran tá a fẹ́ dú. Bismillah Allahu akbar, bismillah làkọ́kọ́. Bá a bá fi Allahu akbar fi kún kò sí láì fi, àmọ́ sàlátù kan ò gbọ́dọ̀ tún tẹ̀lé rẹ̀, nítorí wípé bá a ti ṣe rí nínú ẹgbà wá tó wá látọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, bẹ́ẹ̀ náà gẹ́lẹ́ ló yẹ káwa náà ká ṣe, ká má ṣe níṣe pé ẹ̀yin náà dá, àbí ká fẹ́ dú ẹran nísìn ká wá ṣe bisimilahi Rahman rahim, ká fi Rahman rahim fi kún, kò sí nínú gbogbo ẹgbà wá tó wá látọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Bisimilah Allahu akbar. So àwa sì kọ́ la wá rí wípé òun ló dáa jù nígbà tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí ò bá ti wá ṣe. Kò sì wá ṣẹ̀tọ́ ká tún wá tún so orúkọ nǹkan míì papọ̀ mórúkọ Ọlọ́run. Kẹlòmíì ó fẹ́ wá dú ẹran níjọ́ ọdún kó wá ṣe bismillah kó tún wá wá orúkọ àlìjànú kan kó fi tì lẹ́yìn, àbó orúkọ rọ̀hání kan tí ń pè kó tún fi so papọ̀ mọ́ ńgbà tó ti torúkọ Ọlọ́run ṣáájú. Gbogbo eléyìí ṣẹ̀ríà ò fọwọ́ sí o. Ọ̀dà, a ti mọ àwọn òfin tó rò pọ̀ mọ́ ẹran iléyá tá a fẹ́ pa. Ta ni ó pa? Kí ni ó fi pa? Bó o ní ó ṣe mọ̀ wípé òun ti gé e, òun ti dú u? Ọ̀dà, kí ni gbólóhùn tí ó wí kó tó dibi tí ó du? Nísìn ẹ wá bá wa ká lọ o, ká lọ gbọ́ àlàyé díẹ̀ nípa ntọ́jẹmọ́ ẹran tá a fẹ́ pa òun, báwo ló ti yẹ ká ṣe ẹran náà, tí gbogbo eléyìí ó máa bá ìlànà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí ó máa bá mu. Ẹran tá a fẹ́ dú, wa yukrahu an yuzbaha bi alatin kaala. Ẹran tá a fẹ́ dú, a gbọ́dọ̀ dú ẹran yìí pẹ̀lú ọ̀bẹ tọ́já sí pé ní ọ̀bẹ tí ó ti rẹ̀, ọ̀bẹ tí ò mú, ìyìn tọ́já sí pé agbára tó fi lè gé nǹkan ó ti kó lára rẹ̀. Nítorí pé o hadisi Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam ó sọ fún wa yìí pé inna Allaha kataba al-ihsan ala kulli shay. Dájúdájú Ọlọ́run ọba àlékè ọlá ọkọ̀ fún ni wípé ká ṣe dáadáa lórí gbogbo nǹkan ni, ká ṣe dáadáa lórí gbogbo nǹkan, gbogbo ohun tá a bá ṣe láyé ká ṣe lórí dáadáa, ká bára ni gbé lórí dáadáa, ká fẹ́ra ni lórí dáadáa, ká kọra ni lórí dáadáa, ká lora ni lórí dáadáa, ká ṣe dáadáa sáwọn ènìyàn, ká ṣe dáadáa sáwọn ẹranko, ká ṣe dáadáa sẹ́ni tá a mọ̀, ká ṣe dáadáa sẹ́ni tá a mọ̀. Inna Allaha kataba al-ihsana ala kulli shay. Ọlọ́run ọba fẹ́ ká ṣe dáadáa pẹ̀lú gbogbo ohun tá a bá bá pàdé. Ṣé wọ́n wá ń ṣe dáadáa láyé lónìí? Ó ṣe dáadáa sáwọn èèyàn, bó ló ṣe wá ṣe dáadáa sáwọn ẹranko? Ó dọwọ́ rẹ̀ lọ túnra rẹ̀ ṣe o. Ọlọ́run ọba àlékè ọlá ó ní tẹran tẹ́ ẹ fẹ́ pa fún mi yìí sẹ́, ẹ tún ṣe dáadáa sẹ́ran náà kó tó dibi tẹ́ ẹ pa. Inna Allaha kataba al-ihsana ala kulli shay fa idha qataltum fa ahsinu al-qitla. Ní gbogbo ìgbà tẹ́ ẹ bá pa nǹkan kan o, ẹ rí i pé ẹ pa dáadáa, ẹ gba ọ̀nà tó dáa kẹ́ ẹ fi pa, ẹ má pa nípakúpa. Wa idha dhabahtum fa ahsinu dhabha. Gbogbo ìgbà tẹ́ ẹ bá sì fẹ́ du ẹran o, ẹran lẹ fẹ́ du ni o, edìyẹ lẹ fẹ́ du ni o, ẹ fẹ́ dùn kankan, ẹ fẹ́ fi ṣe ìbáàdà sójú ọ̀nà wọn Ọlọ́run ni o, fa ahsinu dhabha, ẹ wá dù dáadáa, ẹ má dù tìkàtìkà, ẹ má dù tiwa tiwa tí ò dáa. Bí àwọn ìjọ kan, wọ́n á mú odidi edìyẹ, wọ́n á yí lọ́rùn, yí lọ́rùn, yí lọ́rùn, wọ́n á wá fà á tí ó fi já. Allahu akbar, Allahu akbar, Allahu akbar. Ẹ̀mí ni o, ẹ̀mí ni o, ẹ̀mí ni o. Àwọn ẹlòmíì wọ́n á mú odidi ẹran àgbò, Wọ́n á yí i lọ́rùn, yí i lọ́rùn, yí i lọ́rùn, yí i lọ́rùn tí ó fi kú. Allahu akbar, Allahu akbar, Allahu akbar. Ọlọ́run ní ẹ̀mí lẹ̀ ń gbà o, tí ìbá ṣe wípé àwa Ọlọ́run a ṣe àwọn ẹ̀mí ẹ̀rọ fún yín, ta ló lágbára láti mú màálù nínú wa? Ta ló lágbára láti mú ẹran àgbò nínú wa? Tí ìbá ṣe wípé Ọlọ́run ọba ó tẹ̀ wọ́n lérí ba nítorí ìbáàdà tó fẹ́ káwọn ènìyàn ó fi wọ́n fi ṣe fún wọn Ọlọ́run. Nídìí eléyìí, èyí tá a bá fẹ́ wá fi ṣe ìjọsìn ń bẹ́ẹ̀, ká wá ṣe dáadáa pẹ̀lú ẹ̀ kó tó dibi tá a dùn. Lànàbí wa Muhammad wa ń sọ fún wa wípé sallallahu alayhi wa sallam, waliyuhidda ahadukum shafrata, ìǹtẹ́ ẹ fẹ́ fi dùn yìí, ẹ lọ tún ẹnu ẹ̀ ṣe dáadáa. Ẹ fẹ́ pẹran níjọ́ ọdún nìsí, gbogbo ọ̀bẹ tẹ́ ẹ fẹ́ lò láàrin òní, ọ̀la, ọ̀túnla, ó yẹ kẹ́ ẹ kó jáde, kí wọ́n fa, kí wọ́n tún ṣe, kẹ́ ẹ rí wípé gbogbo ẹ̀ ó ti wà pẹ́rẹ́, ó sì ti mọ́, ó sì ti wọ́n ti fa ẹnu ẹ̀ tó ti ṣe dáadáa, kẹ́ wá kó síbi tó dáa, kẹ́ dáàbò bò ó síbẹ̀ tí ilẹ̀ ọjọ́ náà yóò fi mọ́. Waliyurih dhabihata, bẹ́ẹ̀ náà ni o, ẹran tó fẹ́ dùn yìí, kó ṣe dáadáa pẹ̀lú ẹ̀, kó fún un nírọ̀rùn, kó má ṣe bí ò ṣe dáa, kó má ṣe é lọ́ṣẹ́, kó ṣe ẹran ní pẹ̀lẹ́, kó ṣe é pẹ̀lẹ́, kó ṣe é pẹ̀lẹ́, kó fún un nírọ̀rùn. Kódà kó má fún ẹran òun lára gan pàápàá wípé àsìkò ti tó tá a dù ọ, kò gbọ́dọ̀ fún ẹran òun lára débẹ̀. Ìdí nìyẹn tí sẹ̀rí àfi ń jẹ́ ó yé wa wípé ìkórìíra ló jẹ́ o lọ́dọ̀ àwọn àfáà nínú súnà. Wa yukra an yuhiddaha wal hayawan yubsir. Ọ̀bẹ tó fẹ́ fi pa ẹran yìí, kìí ṣe pé níṣojú ẹran yẹn ni ó ṣẹ̀ṣẹ̀ máa wá pọ́n ọ̀bẹ nì, ni ó máa wá pọ́n idà nì. Ìntọ́ fẹ́ fi pa níṣojú rẹ̀ lẹ́ wá ń fa, lẹ́ tún gbé e sójú ọlọ, lẹ́ ń lọ̀ ọ́, àbí lẹ́ gbé e sérí òkúta lẹ́ ń fa, àbí lẹ́ ń fi rin kanrin ní ṣe ṣàrà ṣàrà ṣàrà, tí ẹran yẹn sì wà ní dúró tí ń wò yín. Eléyìí nínú àwọn mọ̀kìrùhátì ní tí a kórìíra rẹ̀ nínú ṣẹ̀ríà, òun ló sì pọ̀ jù láwùjọ wa lónìí tá à ń ṣe. Báwo láti ṣe àtúnṣe ara wa ń bẹ̀ o? Nítorí wípé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, liqali ibn Umar, inna Rasulallah sallallahu alayhi wa sallam amara an tuhadda shifar wa an tuwara anil bahaim. Gbogbo ohun tá a fẹ́ fi pa ẹran yìí, ká ṣe léyìí tí ẹran yẹn ò ní sí bẹ́ẹ̀, léyìí tí ẹran ò ní máa rí wa pé ah, wọ́n ń palẹ̀ máa ti ṣe mí ní bákan bákan rẹ o. Nítorí pé gbogbo eléyìí wọ́n ń bẹ nínú tí a máa mú àwọn ẹran ẹ̀ jà. Tó bá ti wá dìjà báyìí, gbogbo ohun téèyàn ò retí yóò máa wá ṣẹlẹ̀. Gẹ́gẹ́ bí màlúù èyí tó já ní àdúgbò wa ní ọdún iléyá tí ó lọ, níbi wọ́n mú wọ́n dì wọ́n dì wọ́n mú wọ́n mú wọ́n dì, wọn ò dí dáadáa, kí wọ́n máa gbé ọ̀bẹ dé báyìí pẹ̀lú kókùn máa já, kó wá mú eré àti kẹ̀kẹ́ o àti mọ́tò o àti èèyàn o, gbígbà dànù sínú igbó. Abẹ́lọ́hùn gbogbo àwa mùsùlùmí, ẹ má jẹ́ á rí fídíò tí ò dáa, ẹ má jẹ́ á rí fọ́tò tí ò dáa nínú iléyá tá a fẹ́ ṣe lọ́dún yìí. Ká ṣe é ní pẹ̀lẹ́pẹ̀lẹ́, kọ́mọ dìbì tí màlúù já, tí ọmọ wa ṣe àwọn èèyàn bí ò ṣe yẹ. Àìtẹ̀lé sunna nabi wa Muhammad sallallahu alayhi wa sallam, òun ló ń kó wa sínú gbogbo àwọn tá à ń sọ yìí. Tá a bá tẹ̀lé sunna, tá a tẹ̀lé ìlànà nabi wa Muhammad sallallahu alayhi wa sallam ni gbogbo eléyìí ọ̀pọ̀lọpọ̀ wa ò ní kó sínú rẹ̀. Bákan náà, ẹran tá a bá pa, ká rí wípé ẹran yìí á dojú ẹ̀kọ́ kíbla. Nínú sunna nabi wa Muhammad sallallahu alayhi wa sallam ní ká rí wípé ẹran tá a fẹ́ dú, á dojú ẹran nìkan kíbla. Ọ̀pọ̀lọpọ̀ àwọn mùsùlùmí tó bá dijọ́ ọdún tí wọ́n bá dú ẹran nísì, wọn ò nídìí láti béèrè kíbla. Gbogbo ibi tí wọ́n bá ti sọ sí, tó bá ti kọjú sí báyìí, dúdú ni wọ́n ń dú lọ ni. Ẹ má jà ṣe bẹ́ẹ̀, ẹ yá tẹ̀lé sunna nabi wa Muhammad sallallahu alayhi wa sallam.
Nítorí pé ìmáa dú ẹran láláì dojú rẹ̀ kọ súnà, láláì dojú rẹ̀ kọ kíbla yìí, ó ń khalafa, ó ń tako ìlànà tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó là kalẹ̀ fún wa. Bákan náà, ẹran tá a fẹ́ dú o, ṣẹ̀ríà àti òfin Ọlọ́run ó kọ̀ fún ni wípé bẹ́ẹ̀ bá ti dú ẹran yìí, ẹ fi lára balẹ̀ tí ẹ̀mí rẹ̀ gbogbo ẹ̀ yóò fi bọ́. Àmọ́ kẹ́ ẹ dú ẹran lẹ́ẹ̀kan náà kí ẹ̀mí rẹ̀ má ti bọ́, kẹ́ ẹ ti máa ṣẹ́ ọrùn ẹ̀, kẹ́ ẹ ti máa ṣẹ́ apá rẹ̀, kẹ́ ẹ ti máa ṣẹ́ ẹsẹ̀ rẹ̀, àbí kẹ́ ẹ tún máa wá rẹ lọ́bẹ ní gbogbo oríkèéríkèéríkèéríkèé ara. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa tí máa pa màlúù, bẹ́ẹ̀ ni púpọ̀ wọn máa ń ṣe. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa tí máa ń pa àwọn ẹran àgbò tó tóbi dáadáa, bẹ́ẹ̀ ni púpọ̀ wọn máa ń ṣe. Tí wọ́n bá ti dú ẹran lẹ́ẹ̀kan náà, wọ́n ó sì bẹ̀rẹ̀ sí gé lọ́rùn, wọ́n bẹ̀rẹ̀ sí gé lẹ́sẹ̀, wọ́n wàá rẹ̀ lọ láàbọ̀ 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 láàbọ̀. Gbogbo eléyìí kì í ṣe ń tọ́tọ̀nà nínú ṣẹ̀ríà o. Ká gbìyànjú, ká jìnnà, ká yẹra, nítorí wípé hadith Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam èyí tí Abu Huraira tí ó gbà wá, ó sọ fún wa wípé ba'asa Rasul sallallahu alayhi wa sallam Badil ibn Waraqa al-Khuzai ala jamalin awraqa yusih fi fijaji Mina bikalimatin minha la ta'ajjalu al-anfus qabla an tazhaq. Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam nínú ẹgbà wa èyí tí Badil ọmọ Waraqa al-Khuzai tó gbà wá fún wa wípé Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam nígbà tí wọ́n ń bẹ ní Mínà, anabi ní kó sáré gba Mínà o, kó máa kéde fún àwọn èèyàn o wípé bí kálukú bá ti dú ẹran rẹ̀, ẹ fi ẹran nì lára balẹ̀, ẹ fi ẹran nì lára balẹ̀. Tí ó bá ju apá, ẹjọ́ ju apá, tí ó bá ju ẹsẹ̀, ẹjọ́ ju ẹsẹ̀. Nígbà tẹ́ ẹ bá ti dú dáadáa, kò ní dìde. Júju apá tí ń ju apá yìí, ẹ̀mí ní gbobi tí ó gbà jáde ni. Kẹ́ ẹ fi lára balẹ̀ títí kí gbogbo ẹ̀mí yẹn kó fi jáde kó lára rẹ̀, kó tó dibi tí iṣẹ́ ẹran wà bẹ̀rẹ̀. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwa mùsùlùmí lónìí, a ò kì í ṣe bẹ́ẹ̀. Kálukú ń gé ni, bàbá ti ń gé lẹ́sẹ̀kẹsẹ̀ là ń yí i lápá, là ń yí i lọ́rùn, láàmú wá ṣe egungun ẹ̀, àmọ́ wá ṣe egungun ẹ̀. Gbogbo eléyìí kì í ṣe ìlànà tí ọ̀dà o. Ká gbìyànjú ká yẹra fún gbogbo àwọn ihun tó lè kó bá iṣẹ́ ẹran tí a fẹ́ ṣe ní ọjọ́ ọdún iléyá. Àtàwọn ọkùnrin àtàwọn obìnrin tá a ti ra àwọn ẹran yìí kalẹ̀, ẹ jẹ́ a rí wípé a ṣe àbójútó tó yẹ fún ẹran tá a fẹ́ pa yìí ní ọjọ́ ọdún. Ẹlẹ́kejì, ẹran tá a fẹ́ pa, bá a bá dojú ẹ̀ kọ kíbla, ká rí i pé a gbé e dùbúlẹ̀ tó sùn sí orí ìhà òsì. Orí ìhà òsì ni ẹran yẹn yóò sùn sí, orí rẹ̀ ó wá kọjú sí kíbla. Ká má jẹ́ ó já sí pé orí ìhà ọ̀tún ni ó sùn sí fi kọjú sí kíbla. Kó sùn sórí ìhà òsì kó wá kọjú sí kíbla, ká wá ṣe kíni, ká wá dù pẹ̀lú orúkọ Ọlọ́run bí a ti ṣe àlàyé ẹ̀ lẹ́ẹ̀kan nì. Eléyìí ní ń tọ̀nà ìlànà tọlọ́hun, òun ní sì ń tẹ̀lé ìlànà ti Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Bẹ́ẹ̀ sì ni ẹran táwa pa yìí, ká wò wípé ǹjẹ́ ẹran yìí, ǹjẹ́ ọlọ́dún tó yẹ kó ní? Ǹjẹ́ ó ní ọdún tó yẹ kó ní? Àwọn ẹran lé bí àwọn àgbò, àwọn ewúrẹ́, àwọn àgùntàn, ọdún tí wọ́n pọ̀, ọdún tí wọ́n pọ̀. Àwọn màálù wọ́n lọ́dún díẹ̀, àwọn ràkúnmí àwọn náà wọ́n lọ́dún díẹ̀. Gbogbo ẹ̀ náà ló yẹ ká sí wò, ká wo ọdún ẹ̀, ká wo oṣù ẹ̀. Ọlọ́dún kan ń bẹ nínú wọn, ọlọ́dún 2 ń bẹ nínú wọn, ọlọ́dún 5 ń bẹ nínú wọn. Níbẹ̀ tí ó ti jẹ́ sí pé yóò jẹ ẹran tó ti gbó, yóò jẹ ẹran tó ṣe é jẹ, kó má jẹ ọmọ ẹran. Ọ̀pọ̀lọpọ̀ tá à ń rí lónìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn màálù míì tó yẹ sí pé màálù kéékèèké tí kò tí ì dàgbà, tó pé tí wọn náà bá rí lórí ìdúró báyìí, ó ti rí pé eléyìí nínú ọmọ ọmọ leléyìí wà tí ò tí ì ká ojú ìta àfẹ́ fi ṣe, ìta àfẹ́ fi ṣọdún nínú ṣẹ̀ríà, kò tí ì tó ohun tí ṣẹ̀ríà ní apá. Tọ́pọ̀lọpọ̀ wa náà sì ń rí bẹ́ẹ̀, tá à ń bá a pàdé bẹ́ẹ̀, ká gbìyànjú láti ṣe àtúnṣe lára ẹ̀, ká ṣe àtúnṣe lára ẹ̀, kó má jẹ́ sí pé èyí tí owó rẹ̀ ń kéré Tówó rẹ̀ ń kéré tí kálukú ń sáré nídìí ẹ̀ yìí, olówó kékeré ni mo fẹ́ o, mo fẹ́ ra ẹran, ẹran olówó kékeré ni mo fẹ́ o. Gbólóhùn yẹn ti ń ṣáájú. Bíra rẹ léèrè wípé ẹran yìí, ṣé o fẹ́ pa fúnra rẹ ni àbọ̀ o fẹ́ pa fọlọ́hun? Tó o bá wá fẹ́ pa fún Ọlọ́hun, kí ni irú ohun tó yẹ kó o tì síwájú Ọlọ́hun? Tí wọn náà sì mọ̀ wípé wa ma tuqaddimu li anfusikum min khairin tajiduhu indallah. Gbogbo ohun tẹ́ ẹ bá tì síwájú Ọlọ́hun nínú dáadáa, ẹ padà bá a níwájú Ọlọ́hun. Èèwọ̀ wá làbọ̀rọ̀ dé ìsọ̀ ẹlẹ́ran máa wá sọ fún bàbá ẹlẹ́ran wípé ẹran tí owó rẹ̀ kéré, tówó rẹ̀ kéré, òun lọ fẹ́ rà. Wọ́n wá gbé ẹran tówó ẹ̀ kéré jáde, ó tuntun yọ owó ẹ̀. Ńgbà tó yọ owó ẹ̀ tán, ó wá rà á, ìwọ náà wá gbé délé, ó wá ń sọ yìí pé ẹnìkan ò gbọ́dọ̀ bá wa rí eléyìí o, ẹ̀yìn èkúlé là á ti pa eléyìí o, alẹ́ là á pa eléyìí o. Ṣé o sì lágbára láti lè ra èyí tó lálàáfíà, tó ga dáadáa, tó gbéra ńlẹ̀, tó níṣan, tó lẹ́ran, tó ní gbogbo ohun tá à ń wá yìí? Ó lágbára láti lè rà á, ṣùgbọ́n ojú ń rọ ọ́ láti ná owó fún Ọlọ́run. Ta lẹni tó fún ọ lówó náà? Owó náà ta ló fún ọ? Ta ló wá béèrè ẹran lọ́dọ̀ rẹ? Ẹni tó fún ọ lówó, òun náà ló ní kó rẹ ẹran kó pa. Bọ́ọ̀ bá wá ra ẹran tó jọjú fún ẹni tó fún ọ lówó, ọmọ yìí pé tó bá di ẹ̀yìn ọdún, olówó gbowó ẹ̀ lọ́wọ́ rẹ ni. Òòró débẹ̀, àlọ́ òòró débẹ̀. Ọlágbára láti ra ẹran, ó ra ẹran, ọ̀ ń lọ tọrọ ẹran sàárà káàkiri. Ẹni tó fún ọ lówó mọ̀ pé owó ẹran ń bẹ lọ́wọ́ rẹ o. Ẹni tó fún ọ lówó, òun náà lọ́lọ́run tó ní kó o pa ẹran. Ọmọ pé owó tó fi lè ra ẹran ń bẹ lọ́wọ́ rẹ, ṣùgbọ́n ọ̀ ń dọ́jì ẹ̀, ọ̀ ń gbá máṣì pẹ̀lú Ọlọ́run, ọ̀ ń fẹ́ntẹ́ Ọlọ́run, ọ̀ fẹ́ yọ owó jáde láti fi ra ẹran. O tún wá lọ fowókọ́lẹ̀ láti gba ẹran sàárà tó o sì lágbára láti ra ẹran. Kọ́kọ́ lọ́ọ́ ra ẹran tó o lágbára ẹ̀ ná, kó o tún wá lọ́ọ́ tọrọ ti sàárà, kẹran ọmọ wa pọ̀ nílé. Àbọ̀ ọmọ ni ọmọ yìí pé ìlọ fowókọ́lẹ̀ àti ìlọ fi ìwé lẹ̀ nì tó ń sáré ń lọ díẹ̀ yìí, ẹran tí wọ́n ó gbé fún ọ, orúkọ ẹnìkan ni wọ́n fi pa o, kéṣe ó kọ tiẹ̀ o. Orúkọ ẹnìkan ni wọ́n fi pa, kéṣe ó kọ tiẹ̀. Tí wọ́n bá forúkọ ẹnìkan pa, tí wọ́n wá gbé òkú rẹ̀ fún ọ, ọmọ túmọ̀ rẹ̀, ẹran nìkan ni wọ́n jẹ, ò sínú ẹni tí ó gbà ládàá. Ìwọ náà sì lágbára láti lè yọ tó fi rà, tíwọ náà ó fi forúkọ tiẹ̀ náà fi dúpẹ́ fún Ọlọ́run. Tí ì sì ṣe wípé iléyá bá ní lójijì, táwa sọ wípé àmọ̀gbà tí ń bọ̀, òjijì ló dé. Ẹ jẹ́ ká nípalẹ̀mọ́ tó dáa fún àwa mùsùlùmí, ká nípalẹ̀mọ́ tó dáa fún, pàtàkì jùlọ àwa àfáà ká nípalẹ̀mọ́ tó dáa fún, pàtàkì jùlọ àwa imam ká nípalẹ̀mọ́ tó dáa fún. Torí pé lónìí ọ̀pọ̀lọpọ̀ àwọn olówó wọn ò fẹ́ yọ owó fi ra ẹran, wọn ò fẹ́ yọ owó fi ra ẹran, wọn ò fẹ́ yọ owó fi ra màálùú fi ṣe sàárà. Ọ̀pọ̀lọpọ̀ náà tó lágbára àti rà, òun náà tún lọ tosẹ̀ ńlẹ̀ níbi tí wọ́n ó ti pín. Gbogbo eléyìí a ti ń pa sunna Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, a ti ń pa á tì ní o, a ti ń jáde kó nínú tíṣẹ̀rín àlàkalẹ̀ fún wa nìyẹn o, tí ò sì gbẹdọ̀ rí bẹ́ẹ̀, tí ò gbẹdọ̀ rí bẹ́ẹ̀. Ìdí nìyẹn tó já sí pé ìwọ mùsùlùmí, bó ti pa ẹran léyà òun rèé o, pẹ̀lú àlàyé tọ́tọ̀nà nínú sunna Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹni tí ó pa ẹran yìí àti tí ó fi pa ẹran yìí, bẹ́ẹ̀ sì ni pípa ẹran yẹn, báwo la ṣe mọ̀ yìí pé ó ti pa? Bó bá ti gé àwọn nǹkan mẹ́ta tá a ti ṣe àlàyé ẹ̀ wá lọ lẹ́ẹ̀kan nì. Bákan náà ká sì rí wípé ó porúkọ Ọlọ́run nígbà tí ó fẹ́ du ẹran yìí. Pípe orúkọ Ọlọ́run yìí ni ó máa sọ ẹran nì di halali fúnni láti jẹ. Ṣùgbọ́n tó bá gbàgbé lẹ́ni tí ó mọ̀ tó sì jẹ́ mùsùlùmí, kò sí láì fi ń bẹ̀. Ṣùgbọ́n tó bá mọ̀ ọ́n mọ̀ fi bísímìláì ńlẹ̀ tí ò pe orúkọ Ọlọ́run sórí ẹ̀ mùtàámídàn, lẹ́ni tó mọ̀ mọ̀ fílẹ̀, à irú ẹni bẹ́ẹ̀, wọ́n ní ẹran tó pa ni ó ti di èèwọ̀ fún wa o, tá a gbẹ́dọ̀ jẹ o, tí mùsùlùmí ò gbẹ́dọ̀ jẹ o. Nídìí eléyìí, gbogbo wa Ká gbìyànjú ká ṣe àtúnṣe, ká sì ṣe àkíyèsí lára gbogbo eléyìí tọ́dún bá dé. Bẹ́ẹ̀ sì ni ká má fi ọ̀bẹ sílẹ̀ fáwọn ọmọ nígbà tó bá dijọ́ ọdún, káwọn àgbàlagbà ó wá jòkóó nulẹ̀, kọjá sí pé àwọn ọmọ ni wọ́n ń dú ẹran, àwọn ọmọ ni wọ́n ń la ẹran. Àgbàlagbà kó bá wọn dú, kó wá fi iṣẹ́ ẹran lẹ̀ fáwọn ọmọ kí wọ́n máa ṣe. Nínú àwọn tí máa ń ṣẹlẹ̀ níjọ́ ọdún ni wípé ẹran mi ó lè já bo ni. Àyè ń bẹ ńlẹ̀ nínú ṣẹ̀ríà, akọ ló dáa jù, àwọn akọ ló dáa jù. Ṣùgbọ́n bá bá já bo náà lèèyàn bá rí tó bá pa, kò sí láì fi ń bẹ̀, nítorí pé akọ màálù ń bẹ, abo màálù ń bẹ, ewúrẹ́ ń bẹ, òbúkọ náà ń bẹ, àgbò ń bẹ, ìdàkejì tiẹ̀ náà ń tẹ̀lé rẹ̀. Àwọn àgbò pẹ̀lú àwọn àgùntàn, akọ màálù àti abo màálù, akọ ràkúnmí àti abo ràkúnmí, gbogbo wọn náà ní ń bẹ ni wọ́n fi ń jẹ́ mẹ́jọ. Àwọn akọ ló dáa jù. Ẹni bá wá ra abo náà kò sí láìfì, ṣùgbọ́n àwọn nǹkan kan máa ń ṣẹlẹ̀ níbi abo yìí. Tí wọ́n bá pa abo ẹran tán, pàtàkì jùlọ àwọn tó bá pa àgùntàn, wọ́n máa ń rí ọmọ nínú omi tí wọ́n du. Nígbà tí wọ́n bá ti du tán, ibi tí wọ́n ti ń ṣiṣẹ́ rẹ̀ lọ, wá kan ọmọ nínú ẹ̀. Tí wọ́n bá kan ọmọ nínú ẹ̀, bó o láti ṣe ṣe tọmọ nínú ẹ̀. Àwọn àfáà jẹ́ ó yé wa yí pé eléyìí yóò le díẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa, pàtàkì jùlọ àwọn obìnrin. Ṣùgbọ́n tí sẹ̀rí à ń sọ ń bẹ̀ ni wípé o, ẹni bá dú ẹran níjọ́ ọdún tó wá rí ọmọ nínú ẹ̀, in haraja hayyan summa mata fahuwa mayta. Ńgbà tí wọ́n ti dú ẹran, àsìkò tí wọ́n fi ń ṣiṣẹ́ ẹran yìí títí lọ dénú, ọmọ tí wọ́n rí inú ẹ̀ ó ti kú. Ṣẹ̀ríà ni ó ti kú náà nù. In haraja hayyan fala budda min tazkiyatiha. Tó bá já sí pé ńgbà tí wọ́n dú abo ẹran, àsìkò tí wọ́n ń ṣiṣẹ́ títí lọ dé inú ẹ̀, wọ́n wá rí i pé ọmọ nínà sì tún kù tí bó ṣe kéré nínú ìyá òkú tí ń mí, ṣẹ̀ríà ni ká dú òun náà, ká máa wá jẹ gbogbo ẹ̀ papọ̀. In kharaja mayitan fazakatuhu zakatu ummi. Tó bá já sí pé nígbà tí wọ́n dú, tí wọ́n fi wá dé inú ẹ̀, wọ́n rí wípé ó ti kú sí inú ìyá rẹ̀, wọ́n ní kò sí láì fi ń bẹ̀. Eléhùn ní náà jíjẹ ni, nítorí pé zakatu janin zakatu ummi. Ńgbà tí wọ́n ti dú ìyá rẹ̀ pẹ̀lú orúkọ Ọlọ́run o, gbogbo ohun tó kù nínú lọ́hùn òun náà ti di ẹ̀tọ́ nù. Ọlọ́run ọba àlékè ọlá kó má padà lẹ́yìn ẹnì kọ̀ọ̀kan wa o, kó jẹ́ kí ọdún tí ń bọ̀ yìí kó bá wa láyé, kó bá wa láàyè, kó bá wa láàyè dáadáa, káró fi ṣe gbogbo ohun tá a bá wá ṣe ń bẹ̀ ní ìbáàdà, kọ́lọ́run gbà lẹ́sìn fẹ́ nìkọ̀ọ̀kan wa. Ọ̀pọ̀lọpọ̀ ọdún là á ṣe láyé o. Subhanallah wa bihamdihi subhanallah il-azim. Kalimatani hafifatani ala lisani thaqilatani fil mizani habibatani ila rahmani subhanallah wa bihamdihi subhanallah il-azim.